Abalẹ̀ èmi aya Olúgbénga Ayọ̀lá mọ̀ tó ti rí lọ́sẹ̀ yìí. Ṣé ẹ rí àwọn ọ̀dọ́ wa, oríṣiríṣi ni wọ́n máa ń ṣe, wọ́n yé pa mí lẹ́rìn, pàápàá àwọn ọmọbìnrin wa. Oríṣiríṣi orúkọ ni wọ́n máa ń pe àwọn àfẹ́sọ́nà wọn. Ọ máa gbọ́ ayé mi, ẹ̀mí mi, ìfun mi, ẹ̀dọ̀ mi, ríkèríkè ara mi, kíndìnrín mi. Àánú rẹ̀ ò ṣe mí. Bọ́mọkùnrin bá já pàtì tọ́lọ́hún ò ṣe mọ́tọ́ lọ, sẹ́mi rẹ̀ kọ́ lọ́jà òun. Lórúkọ Jésù, ẹ̀mí rẹ̀ ò ní já o. Àwọn kan tó wá ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ìwọ ni ọ̀pá ẹ̀yìn mi, ọ̀pá ẹ̀yìn rẹ, ọ̀pá ẹ̀yìn rẹ. Eléyìí wá dáa. Ọmọ gbọ́n ẹ, báńkì mi, kóló mi, yóò wá máa fowó sínú rẹ̀, yóò máa fowó sínú rẹ̀, yóò máa fowó sínú rẹ̀. Bọ́ bá yá, bí kóló rẹ̀ bá wọ ṣòkòtò tó gbọ́kadà tó pé ó pè tó họ wo, ó sì ti kó gbogbo owó iléèwé rẹ̀, ó ti kó sínú rẹ̀. Ó ti sọ fún tọ́rọ́ ọmọkùnrin ti parọ́ fún ọ. Ọ ní ẹ pẹ́pẹ́sẹ́ o, òun fowó òun ṣe business ni. Business tó ń ṣe fi ṣe yìí, àárín oṣù kan lọ́wọ́ yọ, àwọn sì wà lówó tó pọ̀. Ó wá kówó iléèwé rẹ̀ táwọn òbí rẹ̀ tí wọ́n lọ ṣiṣẹ́, tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe, tí wọ́n kólé ọ lọ́wọ́, ó wá kó fọmọkùnrin wọn, ó wá kó, ó wá họ lọ gbé Opay ní báńkì rẹ̀, gbé Opay lọ sá lọ. Ó wá mọ káwọ́ lórí káàkiri. Òfin èèyàn lẹ̀mí rẹ̀, ayé rẹ̀, ìfun rẹ̀, ẹ̀dọ̀ rẹ̀. Ọmọkùnrin bá lọ, kí ló wá kù láyé rẹ̀ gan? Ìfun rẹ̀ ti lọ, ẹ̀dọ̀ rẹ̀ lọ, kìríkìríkì ara rẹ̀ lọ, ọ̀pá ẹ̀yìn rẹ̀ ti lọ, ayé rẹ̀ ti lọ. Ó jẹ́ ṣọ́ra kó o fi Olúwa sí ayé rẹ̀, kó o fi Olúwa sí ẹ̀mí rẹ̀, kó o má fi èèyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. Torí Bíbélì wí pé ègbé ni fún ẹnikẹ́ni tí ó fi èèyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, ẹni tí ọkàn rẹ̀ kò sí lọ́dọ̀ Olúwa. Ẹ̀yin ọmọbìnrin wa, ẹ ṣọ́ ara yín, kẹ́ ẹ yé kó gbogbo ayé yín lé ọkùnrin lọ́wọ́. Bó bá di lọ́sẹ̀ tí ń bọ̀, á tún mọ̀ sọ̀rọ̀ míì. Ó dàbọ̀.